Ẹ̀yin èèyàn, lórí ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat, mo mọ̀ pé àkókò ń bọ̀ tíjọba máa regret ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí lórí ọ̀rọ̀ wọn. Now, ọ̀rọ̀ ti dé level táwọn èèyàn ti ń yarí báyìí wípé tó bá ṣeé ṣe kí wọ́n mọ̀ sọ wípé dandan ni kí wọ́n má gbẹ́bẹ̀ lórí Alhaji Oríyọmí, pé ìjọba ṣàfẹ́ tẹ̀fẹ́ nú ẹ̀ lórí Alhaji Oríyọmí àtolórí Naomi. Now, àwọn èèyàn tí wọ́n ń wú nǹkan jáde báyìí, àwọn èèyàn tí ń wú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sẹ́yìn, wọ́n ti ń wú jáde. Ẹ̀yin èèyàn, tẹ́ ẹ̀ bá gbàgbé, ní 2014 tí wọ́n ní àwọn immigration tí wọ́n fẹ́ gbà àwọn èèyàn ṣiṣẹ́ l'Àbújá, tí wọ́n lo Abuja Stadium, ṣe mọ̀ pé ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn kú mẹ̀yẹn jaburata tí ò sí nǹkan kan tó ṣẹlẹ̀? Àwọn téèyàn wọn kú ni wọ́n forí fà. Bákan náà lọ́pọ̀ àwọn èèyàn farapa. Now, ṣe rí lórí ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ń wú jáde, ọ̀pọ̀lọpọ̀ ṣẹlẹ̀ ní ó ṣẹlẹ̀. Ṣe rí lórí ọ̀rọ̀ yìí, àìmọye àwọn òṣìṣẹ́ ìjọba tí ó dèrò ẹ̀wọ̀n. You will see what will happen. Ṣe rí fọ́nrán kan bẹ́ẹ̀ ń bì tí mo fẹ́ kí ẹ̀yin èèyàn wa kájọ wò. Alàgbà yìí tú, wọ́n tú dẹ̀dẹ̀. Ìyẹn ni wípé táwọn aráàlú bá kàn dákẹ́ ńgbà míì tí wọn ò sọ̀rọ̀ àti wọ́n rántí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, aráàlú ti wá rí ìjọba báyìí bí aláṣejù, torí ìjọba ló jẹ̀bi. Bàbá ni a tú ẹlòmíì. Mo ti gbóríṣiríṣi àwọn èèyàn tó ń sọ̀rọ̀, ẹ jẹ́ kí ìjọba ṣiṣẹ́ wọn, ẹ jẹ́ kí wọ́n ṣe kinní kan. Mo kàn ń wọ ẹlòmíì tó ń sọ̀rọ̀, ẹlòmíì tí ò sí Nàìjíríà, tí ò mọ tó ń ṣẹlẹ̀, òun náà ń sọ̀rọ̀. Now, ibi tọ́rọ̀ yìí dé dúró ń sìn, ẹ rọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pera wọn níjọba gan tí ó dèrò ẹ̀wọ̀n torí ọ̀rọ̀ yìí. Torí ẹ̀mí ò ní sọ̀rọ̀ púpọ̀. Ẹ já jọ wo fọ́nrán yìí, kẹ́ wá gbọ́n tá alàgbà yìí náà tú, kẹ́ ẹ̀ dẹ̀ gbọ́ àwọn nǹkan kan tó sọ tó ń béèrè dáhùn lọ́wọ́ ìjọba. Àánú gómìnà Ṣèyí Mákindé ṣe mí. Ẹ wò, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ pọ̀, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ pọ̀. Ok, ó kàn tiẹ̀ tí láwọn ò lọ governor mọ́ lọ́yọ̀ọ́, wọ́n fẹ́ jáde fún president ní báyìí. Kọ́lọ́n ṣàánú ẹ̀yin èèyàn. Ẹ bá mi ṣí ẹ̀ fọ́nrán yìí torí àwọn nǹkan tó deep ń bẹ nínú ẹ. Ẹ jẹ́ ó go viral, ẹ jẹ́ ó go viral. Ṣùgbọ́n bó ṣe lè wù kó rí tó, òtítọ́ ní ó lékè. Bó ṣe lè wù kí wọ́n fẹ́ lágbára wọn tó, ọ̀tọ̀ ni ó ṣẹ, tí òtítọ́ sì ni ó borí. Ẹ má jẹ́ àròjọ pọ̀, fọ́nrán yẹn lélẹ̀.
Still on the matter, lórí ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi, Yorùbá ní bí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò kí ń tán léèékánná o. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé January 13 òun ni wọ́n fẹ́ ṣe ìdájọ́ ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n àwọn incident kan wà bíi mẹ́ta tí mo fẹ́ kí ìjọba kí wọ́n rántí o, because ọmọdé àti àgbà wọ́n ń bẹ ìjọba, oníkálukú ń ṣe àdúrà lọ́tún, wọ́n ń ṣe lọ́sì. Ìṣẹ̀lẹ̀ kan ni mo fẹ́ kíjọba náà rántí o. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ jẹ́ kí rule of law kó take charge, á jẹ́ pé àwọn tó ṣe kò ń gẹ gbogbo aburú yìí náà, àwọn kan tí mo fẹ́ dá, tí mo fẹ́ kà yìí, ó jẹ́ kí wọ́n mú àwọn náà o. Gẹ́gẹ́ bí orin Dr. Sikiru Ayinde Barrister ni, wọ́n ní kìnìún pọmọ tálíkà, ó fẹ́ rìnrìn. Kìnìún bẹ̀rẹ̀ sí ó pa ọmọ tálíkà, oníkálukú rẹ́rìn. Ó dá bẹ́ẹ̀, ó dá bẹ́ẹ̀, ó dá bẹ́ẹ̀, àbí wọ́n ló ń fọ̀lú mọ́ ni pé ó dá, ó fọ̀lú mọ́ ni, àwọn tí ò dá ló ń pa yẹn. Ńgbà ó yá, kìnìún pọmọ lọ́wọ́, aráàlú bú sẹ́kún, wọ́n bú sígbé, wọ́n ní kí ló dé o? Wọ́n bẹ̀rẹ̀ sí ń bínú lọ́tún lọ́sì, wọ́n ní kìnìún fẹ́ jẹ̀lúrun ni. Irú gbogbo tí a bá ṣe ìrántí àwọn ìṣẹ̀lẹ̀ tí mo fẹ́ dárúkọ yìí, ìjọba Nàìjíríà, ó jẹ́ kí wọ́n ronú o. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi wọ́n jẹ̀bi ọ̀rọ̀ yìí tí wọ́n ò dẹ̀ lè foríjì wọ́n, mo fẹ́ kẹ́ ẹ rántí pé àkọ́kọ́, Nigeria Immigration Service, tí gbogbo wa ò bá gbàgbé, ní 2014, gẹ́gẹ́ bí ìtàn gbogbo wa náà la kúkú mọ̀, A máa wà láyè àkéré ńgbà náà o. Ní 2014, wọ́n ní wọ́n fẹ́ gbani síṣẹ́. Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ni wọ́n apply níbi tí wọ́n ti fẹ́ ṣe ìdánwò yìí. Àwọn 64,000 ni wọ́n ń retí pé wọ́n fẹ́ ṣe ìdánwò, ni wọ́n fẹ́ write exam níjọ́ náà. Àyè tí Nigerian Immigration Service, àyè tí wọ́n pèsè fún àwọn èèyàn tí wọ́n fẹ́ ṣe exam, ó jẹ́ capacity yẹn 60,000 ní. Gbogbo àná la mọ gbogbo kinní wọ̀nyí. 60,000 capacity òun ni wọ́n pèsè o fún àwọn 64,000. Eléyìí wá fa wàhálà pẹ̀lú wàhálà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló kù. Gbogbo àná la mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n fẹ́ ṣe exam ni wọ́n kú o ní 2014. Àwọn tí ó farapa wọn ló ń kà. Àwọn tó kú tó tẹ̀mí wọn bọ́, wọn àmà níyè. Ṣé Nigerian government, ṣé wọ́n ti hold ara wọn responsible fún ikú àwọn ẹni àwọn tó kú yìí? Àbí àǹfààní wo ni wọ́n ṣe fún ìdílé wọn? Àbí wọ́n ti mú director tó conduct exam yìí, àbẹ́ni tó wà ní in charge exam yìí, ṣé wọ́n mú sẹ́wọ̀n? Ìdáhùn sí gbogbo ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ bá ń wò mí, ẹ̀yin náà máa fi làákàyè di ọ̀rọ̀ yìí o. Èyí tó dàbí pé ó fẹ́ ṣìkẹta, EndSARS protest tó ṣẹlẹ̀ ní ìlú Èkó, ẹ gbogbo àná la rí. Àwọn ọmọ ọlọ́mọ ni wọ́n kú ní eléyìí tí wọ́n yìnbọn fún, tí wọ́n láwọn kan jáde, wọ́n yìnbọn, àwọn ọmọ ọlọ́mọ mà ní wọ́n kú. Ṣé wọ́n ti hold Lagos State àbí wọ́n ti hold federal government responsible? Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé lára responsibility of any government òun ni pé kó provide security fún àwọn èèyàn. Ìjọba ló yẹ kó dáàbò bò wá. Ṣé wọ́n ti hold Lagos State government responsible fún gbogbo wàhálà, fún ikú àwọn èèyàn tó kù yìí? Tó ń gbé kí ni any protest tó bá fẹ́ ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé, gbogbo ìlú òyìnbó ni, any rally ni o àbí protest ni o, under ìjọba ni ó máa ń wà. Níwọ̀nba ìgbà tíjọba bá ti mọ̀ ń pa ẹ̀, ìjọba ló lẹ́tọ̀ọ́ láti dáàbò bò wọ́n. Ẹgbẹ́ ìjọba kùnà.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Láti dáàbò bò wọ́n. Ṣé ìjọba ti hold Lagos State responsible, àbí wọ́n ti mú àwọn olùdáàbòbò, wọ́n ti mú wọn sẹ́wọ̀n wípé wọ́n fail láti kùnà? Ìdáhùn sí ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ bá mi dáhùn sí, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin olóye ẹ́. INEC chairman tó ń conduct election wa nílùú Nàìjíríà léyìí tó ti kọjá, ó yẹ kóun náà ṣẹ̀wọ̀n o. Ṣé ẹ gbàgbé pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n máa ń conduct election ní Nàìjíríà tí ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn máa ń kú? Àbí bóyá wọ́n ń tò ní orí tí wọ́n ti ń jà pé kó dìbò ni, àbí wọ́n fẹ́ gba PVC, àbí wọ́n fẹ́ dìbò ni, lóríṣiríṣi bẹ́ẹ̀. Oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti kú o torí pé wọ́n fẹ́ dìbò. Ẹ jọ̀ọ́, INEC chairman, ṣé wọ́n gbé nígbà náà, àbí ìjọba Nàìjíríà, ṣé wọ́n dára wọn lẹ́bi ọ̀rọ̀ yìí? Àkọ́kọ́ nìyẹn o. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo ẹ̀yin tẹ́ bá ń fi làákàyè, ẹ̀yin onílàákàyè, mo fẹ́ ẹ̀yin ni mo fẹ́ kẹ́ máa fi làákàyè di àwọn ọ̀rọ̀ mi yìí o.
Fún gbogbo election tá à ń ṣe nílùú Nàìjíríà wa, àwọn tó ti kú, ìjọba ló jẹ ló lẹ́tọ̀ọ́ sí o, àbí INEC chairman, ṣé wọ́n ti mú sẹ́wọ̀n bí? Àbí NIS, Nigeria Immigration Service, àwọn olórí wọn fún ìdánwò tí wọ́n ṣe ní 2014, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà kú, ṣé wọ́n mú wọn pé wọn ò pèsè ìdáàbòbò àbí wọn ò pèsè àyè tó pé táwọn èèyàn fi kú? Àbí Lagos State, olórí ọlọ́pàá Èkó, ǹjẹ́ ti tì mọ́lé? Ẹ bá mi ṣe ìdáhùn sí gbogbo àwọn ọ̀rọ̀ yìí. Tó wá jẹ́ pé bẹ́ẹ̀ lórí ṣe rí pé Oríyọmí Hamzat àti Queen Naomi àti principal Islamic High School tí wọ́n tì mẹ́wọ̀n, ó lẹ́tọ̀ọ́ kí wọ́n fi àwọn ẹni yìí sílẹ̀ kó máa lọlé o. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, what is good for the goose is good for the gander, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń wí o. Ẹ má fi ẹjọ́ ṣègbè nílùú Nàìjíríà. Ẹ fi àwọn ẹni ẹlẹ́ni sílẹ̀ kí wọ́n máa lọlé. Tó bá di January 13 tí wọ́n bá fẹ́ ṣe ìdájọ́ eléyìí tí ó tọ́ àti tí ó yẹ, òun ni pé kó tú wọn sílẹ̀, kí Alhaji Oríyọmí Hamzat àti gbogbo àwọn tó kù kí wọ́n máa lọlé láyọ̀ àtàláfíà ni o. Nígbà tó bá jẹ́ pé ẹ̀yin náà ti kùnà láti ṣe ẹ̀tọ́ yín, gbogbo eléyìí, rú nǹkan báyìí tó dẹ̀ ṣẹlẹ̀ tó kọjá, kò máa sí nǹkan kan tẹ́ ṣe sí. Ẹ fi eléyìí fà wọ́n létí. Ẹ jẹ́ kí eléyìí serve as a deterrence, kó serve as a precaution, as a lesson fún àwọn tó tún ń bọ̀ tó bá ṣe irú ẹ̀, kẹ̀dẹ̀ ṣe òfin míì jáde. Èyí tó tọ́ àti tó yẹ ni eléyìí o. Ẹ má fìyà jẹ aláìṣẹ̀, ẹ má fojú olóore gúngi, ẹ fi àwọn ẹni yìí sílẹ̀. Gbogbo wàhálà tó kúkú ń ṣẹlẹ̀ yìí, ẹ̀yin náà lẹ kúkú fà á, ẹ̀yin lẹ bàlújẹ́, ẹ̀yin ìjọba lẹ bàlújẹ́ o. Ǹjẹ́ tó bá jẹ́ pé ẹ ṣe ojúṣe yín ni as a good government, tí ẹ fi ara ní àwọn aráàlú, kí ni tí wọ́n fẹ́ pín níbẹ̀? Ẹ jọ, kí ni tí wọ́n ń pín bẹ́ẹ̀ tó jẹ́ kó ju àwọn èèyàn lójú? Ẹ kò síbi tí wọ́n ti ń ṣàánú o. Ìlú òyìnbó gan wọ́n ń ṣàánú, wọ́n fún àwọn èèyàn lóúnjẹ. Ṣùgbọ́n ṣé bí wọ́n ṣe ń ṣe lélẹ̀? Ṣé bí ìṣẹ́ ṣe pọ̀ nílùú Nàìjíríà ló pọ̀ nílùú òyìnbó? Ojúṣe yín ló yẹ ká ṣe, òun lẹ́kùnà ni wọ́n fẹ́ ràn yín lọ́wọ́, òun ló dibi mọ́ wọn lọ́wọ́ o. Níjọ́ tí kìíní ìṣẹ̀lẹ̀, láì tí ì pé ọjọ́ bíi mélòó mẹ́ta, irú ẹ̀ mà tún ṣẹlẹ̀ ní Anambra àti ní Àbújá. Kí lẹ ṣe sí? Ẹ yé fẹjọ́ ṣègbè ìjọba. Ẹ fi Alhaji Oríyọmí Hamzat sílẹ̀ àti àwọn Queen Naomi àti principal Islamic High School. Ẹ fi wọ́n sílẹ̀ kán máa lọlé. Ẹ fi wọ́n sílẹ̀. Gbogbo nǹkan tó yẹ kí ìjọba ṣe, wọn ò ṣe. Gbogbo àwọn ọmọ tí ó kù yìí, láàárín èmi àti ìwọ tó ń wò mí yìí, ǹjẹ́ ó ti ní ọjọ́ kan tí ìjọba ti gbéra dìde àbí tí wọ́n ti ṣe ètò kan láti fi rọ àwọn family yìí lójú? Ẹ tó bá jẹ́ ìlú òyìnbó ló ti ṣẹlẹ̀ ni, ó ní ẹ̀tọ́, ó ní ojúṣe ìjọba tó yẹ kí wọ́n ṣe fún wọn. Bó ṣe ṣẹlẹ̀ yìí, ẹ̀tọ́ ìjọba wa ni láti rọ àwọn kan, send message sí wọn, kan dẹ̀ ṣètò owó bí ò tiẹ̀ jówó kéékèèké lọ. Akúkú ti mọ̀ pé ìṣẹ́ ló ń bá àwọn ẹni yìí tí wọ́n fi lọ síbi tí wọ́n ti fẹ́ pín nǹkan. Tó bá jẹ́ ẹni tó lówó lọ́wọ́ ni, ṣé ó máa lọ bẹ̀ bí? Bó jẹ́ 10 million ni, bó jẹ́ 5 5 million péré ni wọ́n fẹ́ wá kí wọ́n fi rọ àwọn family yìí lójú. Èèlò ni àwọn owó yìí comparing to owó tẹ̀yìn náà ń jí kó? Ó pọ̀ jù lójú yín, ẹ̀ lè ṣe é. Ṣùgbọ́n ẹ̀yin gbàgbé pé billions billions lówó tẹ̀yìn máa ń kó jẹ. Kẹ fún wọn ní 10 million péré fún ọmọ kọ̀ọ̀kan tí ó kú, àbí 5 5 million, kẹ tiẹ̀ fi rọ̀ wọ́n lójú, kẹ fi rọ̀ wọ́n lẹ́kún. Ẹ eléyìí á pọ̀ jù yín lọ. Ṣùgbọ́n tẹ̀yìn bá máa jí billions kó, kò ní pọ̀ jù yín lọ o. Ìjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ìjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ọjọ́ náà mà ní wọ́n pass bill láti sọ pé wọ́n fẹ́ tún Aso Rock ṣe. Ẹ́ ó mà níye billions tí wọ́n gbé jáde. Ní ọjọ́ kejì àbíjọ́ kẹta, òun la kà á ní ìròyìn pé 27 billions ni wọ́n approve o fún gbogbo àwọn ex-president. Gbogbo ẹ̀ là ń gbọ́. Owó ìjọ yín lójú, gbogbo àwọn eléyìí jẹ yín lógún, ṣùgbọ́n ẹ̀mí àwọn èèyàn ò jẹ yín lógún. Ẹ̀mí àwọn ará ìlú ò jẹ yín lógún. Ẹ Ẹ̀mí mẹ̀kúnnù ò jẹ́ yín lógún, kò jẹ́ yín lógún. Ṣùgbọ́n tó bá jẹ́ kan nú àwọn ọmọ yín ló wà ńbẹ̀, ẹ má máa sunkún ẹlẹ́yà, gbogbo yín akágbádá wọ̀, ẹ lọ kí wọn. Ah, ẹ̀yin kìíní burúkú, ẹ máa láàánú o. Ẹ̀yin ìjọba wa, ẹ láàánú. Bó tilẹ̀ wù kó mọ, àánú àwọn mẹ̀kúnnù ò sí lójú yín. Ẹ wo bẹ́ ṣe sọ gbogbo ìlú dà, ẹ bà gbogbo ìlú jẹ́ tán. Bílùú bá dani, ta ló ń lọ sílùú òyìnbó? Bílùú bá dani, ta ló ń sọ pé òun fẹ́ jápa? Ta ló ń travel out? Bẹ́ ṣe sọ̀lúdì òun lélẹ́yìí o. Tọmọdé bá wí, á lóun fẹ́ jápa. Tálàgbà bá máa wí, wọ́n á lóun fẹ́ jápa. Ẹ lọ wo gbogbo Africa country pátápátá. Ṣé báwa ṣe ń pariwo pa fẹ́ jápa ní Nàìjíríà, bẹ́ẹ̀ làwọn South Africa ṣe ń pariwo? Ẹ lọ sí Gabon, ẹ lọ sí Guinea, ẹ lọ sí Equatorial Guinea, àwọn ò kọrin gbogbo pé a fẹ́ travel out yìí. Orin pé a fẹ́ jápa lọ́tún lọ́sì kò má bá wọn bẹ́ẹ̀ nígbà tí ìlú wọn da, tí wọ́n bá ń tọ́lẹ̀ ní tó tó wọn, tí wọ́n jí kó bíi tiwa lẹ́yìn kíní burúkú wọ̀nyí. Tó bá yáǹsì, wọn á ní arẹra ṣépè fún yín, wọn á làdúrà ló tọ́ sí yín. Ẹ jọ, gbogbo ìwà táwọn ìjọba wa ń wù yìí, ṣáàdúrà ló tọ́ sí wọn ni àbí èpè? Ṣáàdúrà ló tọ́ sí wọn àbí wá èpè? Pẹ̀lú bá ṣe yìí ń sọ yìí náà, tá à ń sọ pé kò sí owó òlù, kò sí gbogbo ẹ̀yìn, àwọn kíní sì busy láti jẹ́ pé owó Nàìjíríà ni wọ́n ń kó jẹ, àbí? Gbogbo àwọn ministers pátá, kí ni wọ́n ń gbé ṣe? Kò ń ṣe owó ló ń kó jẹ. Gbogbo commissioners pátá, iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Kò ń ṣe owó ló ń kó jẹ. Gbogbo àwọn governors pátá, kò ń ṣe owó Nàìjíríà ló ń kó jẹ. Kí ni nǹkan tí wọ́n ń gbámú ṣe? Kí ni nǹkan tí wọ́n ń ṣe? Gbogbo allocations tí wọ́n ń fún wọn, kí ni wọ́n fi ń ṣe? Wọ́n máa ń kó jẹ màní. Ẹ wá ń fìyà jẹ wọn, àwọn mẹ̀kúnnù wá ń jẹ ìyà, wọ́n wá ń suffer. Ẹ wá mọ̀ọ́mọ̀, ẹ wá create poverty, artificial poverty. Ẹ wá mọ̀ọ́mọ̀ create ẹ̀ sílùú kí ìyà máa jẹ àwọn èèyàn. Ah, ẹ̀yin kéré burúkú yìí, wàláhì, ẹ̀ ní kú síbi tí aṣọ yín gbé wà. Ẹ̀ ní kú sí tòsí. Ikú oró lẹ máa kú. Ó kàn ṣe inú ọdún tuntun ni. Ẹ̀yin dẹ́ ń wò mí, àtọkùnrin àtobìnrin ní nínú ọdún tuntun yìí, à ní jìyà ìmọ̀dí o, à ní jìyà ìmọ̀dí o, à ní ṣoore ṣe. Ọdún ló ti fẹ́ parí yìí. Àdúrà yìí tí mo fẹ́ ṣe yìí, ó wà fún èmi, ó wà fún ìwọ tó ń wò mí yìí ni o. Kò ń ṣe fáwọn olórí burúkú yẹn o. Ẹ fún ìwọ tó ń wò mí, àbí ìwọ tó bá wù kó máa gbọ́ ohùn mi, tó yẹ pé bí yóò fi AirPod sétí ni, o kàn gbé fóònù dà, àbí o kàn ń gbọ́ mi, àbí o dẹ̀ ń wò mí ni. A ní ṣoore dáràn o. Inú ọdún tuntun yìí, oore ò ní dibi mọ́ wa lọ́wọ́, àti èmi àti ìwọ, oore ò ní dibi mọ́ wa lọ́wọ́ o. A ní ṣoore ṣe o. Àkóbá àdábá kò ní jẹ́ tèmi, kò ní jẹ́ tiẹ̀ náà o. Ààbò Ọlọ́run àti ìṣọ́ Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wa. Ọdún tuntun la fẹ́ mú yìí o. Á sàn wá sówó, á sàn wá sọ́mọ o, á sàn wá sálàáfíà o. Èmi tún ń fi àsìkò yìí rọ ìjọba lẹ́ẹ̀kan sí o. Ẹ rántí gbogbo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀, ẹ rántí gbogbo àwọn nǹkan ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ bí irú eléyìí, tó jẹ́ pé kò síyàn kankan tó máa ṣẹ̀wọ̀n lórí ẹ̀ o. Ẹ fi Alhaji Oríyọmí Hamzat àti àwọn tó kù, ẹ tú wọn sílẹ̀, ẹjọ́ máa lọ. Gbogbo Nàìjíríà ń bẹ̀bẹ̀. Ẹ wo fídíò tó ń go viral lọ́tún lọ́sì. Àwọn ìyá àgbàlagbà, àwọn mẹ̀kúnnù, wọ́n ń bẹ̀bẹ̀ bó ṣe ń lọ sọ́dọ̀ ọba, lọ́n lọ sí radio station, lọ́n lọ sí everywhere, lọ́n lọ sí government house, lọ́n lọ everywhere ni wọ́n lọ. Ẹ wo tàwọn ìyá yìí, àwọn náà kúkú lẹ̀ ń lò tó ń dìbò fún yín. Ẹ wo tiwọn, ẹ ṣàánú wọn o. Ẹ fi Oríyọmí Hamzat sílẹ̀, ẹ fi Queen Naomi sílẹ̀, ẹ dẹ̀ fi principal Islamic High School, ẹ fi wọ́n sílẹ̀ kán máa lọ. Eléyìí á jẹ́kọ̀ọ́ fún àwọn míì tó bá tún fẹ́ ṣe irú ẹ̀ o, pé a kì í ṣe bẹ́ẹ̀. Tó bá máa ṣe irú nǹkan bẹ́ẹ̀, nǹkan báyìí, nǹkan báyìí ló máa put in place o. Bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ mo ní kí n mú eléyìí wá, kí n tún fi rán ìjọba létí, kí n tún fi ṣí wọn létí ni o. Bó ṣe jẹ́ nìyẹn o. Good day.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.